Ẹ ṣé, olótù. Awo jẹ́ ẹgbẹ́ àwọn àgbà ní ilẹ̀ Yorùbá. Ògbóni ògbóràn, ọmọkú ayé, ọmọ ọ̀rọ̀ lọ́jọ́, ọmọ ọ̀rọ̀ òun ògbógbó ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀. Kò sí nǹkan tí mo fẹ́ sọ púpọ̀ nípa Ògbóni ju wípé ẹgbẹ́ àwọn àgbà ni. Ní àkọ́kọ́, tí a bá ní ká wò dáadáa, àwọn eléré orí ìtàgé, àwọn gangan ni wọ́n picture awo Ògbóni ní ìlànà burúkú fún àwọn èèyàn. Tí eléyìí mean sí wípé àwọn eléré orí ìtàgé yìí, àwọn ló interpret Ògbóni bíi cult, torí ní ìgbà ìwáṣẹ̀, Ògbóni is a cult, cult ilé ẹjọ́. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ní tíátà máa bẹ̀rẹ̀, wọ́n sọ di cult, cult, bíi ẹgbẹ́ òkùnkùn, tí kò dẹ̀ rí bẹ́ẹ̀. Òun ló dífá fún pé tí wọ́n bá ń ṣe fíìmù, wọ́n á ní èèyàn kú, wọ́n lọ yọkàn, wọ́n gé apá, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo kòkó bàbá àṣàsùn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ìjẹ́ tí wọ́n bá yọkàn bàbá tèmi, ṣé mi sì máa bá wọn ṣe awo Ògbóni? So fún ìdí èyí, explanation eléyìí náà ó tó láti convince àwọn tí wọ́n bá understand. Ẹni tí ò bá dẹ̀ yé dáadáa, súnmọ́ àwọn tí wọ́n ṣàwo, torí ìgbà míì náà, ẹni tó ṣàwo ò máa wo, ẹni tó dẹ̀ máa wo náà kò ṣe kí ni, kò ṣàwo.